Ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ó ní Abba Kyari, ẹ jẹ́ á gba béèlì ẹ̀ 50 million. Wọ́n ní kó mú 50 million wá kí wọ́n gba béèlì ẹ̀. Bákan náà, wọ́n lónídùúró méjì, àwọn náà níye kan náà. Onídùúró, àwọn tí ó dúró fún wọn gbọ́dọ̀ nílẹ̀ nílùú Àbújá, ìyẹn bíi property tán ló worth bíi 125 million. Ẹ wá ló wá ṣẹlẹ̀, ṣùgbọ́n adájọ́ tó wá sọ nǹkan kan o. Wọ́n ní Abba Kyari gan, bó bá ti rí gbogbo nǹkan tó yẹ ó kó lẹ̀, tó bá ti rí kó lẹ̀, kò tí ì lè lọlé o, torí ó sì lẹ́jọ́ kan tí ń jẹ́ lọ́wọ́ nílé ẹjọ́. Àyàfi tí ilé ẹjọ́ yẹn tán bá wá sọ pé kó máa lọ lókù o. Ṣùgbọ́n èyí tá a sì fún yìí, bí ìgbà tán bá fún ní béèlì ẹ̀dẹ́ ni o. Abba Kyari, ṣe é gbàgbé àwo tí Hushpuppi, ilé ẹjọ́ wọ́n grant ẹ̀ ní béèlì, ṣùgbọ́n béèlì ẹ̀dẹ́ ni, torí wípé kò tí ì lè lọ lé náà. Bí wọ́n bá kàn tí ẹ̀ rí gbogbo nǹkan ní ó kó wá, bó bá rí ó kó lẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan lé ẹjọ́ lónìí? Kí ládájọ́ sọ tó fi sọ pé Abba Kyari kò tí ì lè lọ? Kí ló fà á? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o. Ẹ jẹ́ kí n sáré gbé eyín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe ń lọ. Ilé ẹjọ́ gíga tó fìlú Àbújá tó fi ṣèkàlẹ̀ lónìí olónìí yìí ni o. Wọ́n ní Abba Kyari, èyí tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n láti bíi oṣù bíi mélòó kan ló ti wà ńbẹ̀ o, látọdún tó kọjá ló ti wà ńbẹ̀, látàrí wípé àwọn àjọ NDLEA wọ́n fẹ̀sùn kàn án. Wọ́n l'Abba Kyari ò jẹ́wọ́, wọ́n ní kò jẹ́wọ́ rárá wípé gbogbo property tó ní kò sọ fáwọn. Bọ́n ṣe kọ àwọn ẹ̀sùn kànjànkànjàn ni wọ́n bá gbé Abba Kyari lọ ilé ẹjọ́ o. Látìgbà náà ní tí ń pòrí ilé ẹjọ́. Ṣùgbọ́n lónìí olónìí yìí, ilé ẹjọ́ tó wà wà ń lu Àbújá, ọ̀gá ọlọ́pàá ìyá Abba Kyari tó jẹ́ wípé wọ́n lòun àti Hushpuppi àwo ni wọ́n. Wọ́n ní kódà bẹ́ẹ̀ bá tún gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹjẹ́ rán yín létí, kò léèwọ̀. Ohun tó wọ́n fi tẹ Abba Kyari gangan, òun làwọn èèyàn kan tí wọ́n ń gbé kokéè tọwọ́ tẹ̀ ní Nnamdi Azikiwe. Ọwọ́ tí àwọn èèyàn yẹn bí wọ́n ṣe kà á nìyẹn o, wípé ẹ wá o, n tá à ń ṣe yìí, àwa nìkan kọ́ là ń ṣe o. Ìgbà tí wọ́n rojọ́ lọ, tí wọ́n rò bọ̀, àṣé Abba Kyari àṣà tí ń ṣiṣẹ́ yìí, wọ́n ti ń ṣe tipẹ́. Kódà ibi àṣírí tútú dé, ibi tó títí ń gbowó, títí ń gbowó ọjà tí wọ́n tà, títí ń gbowó owó tó yẹ kí wọ́n jọ pín láàrin ara wọn. Àwọn kan tún sẹ̀tẹ̀ ọ̀pù. Ẹ wá wò bí ṣe ń gba dọ́là dọ́là. Ṣé ẹ gbàgbé? Mo kàn rán yín létí ni. Ṣùgbọ́n ilé ẹjọ́ Àbújá lónìí, wọ́n ní kí wọ́n gba béèlì rẹ̀ ní 50 million. Ṣùgbọ́n adájọ́ tó wá sọ síwájú o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ẹjọ́ èyí tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní í ṣe pẹ̀lú ẹjọ́ tájọ NDLEA tí wọ́n pè é. Ṣùgbọ́n lórí ẹjọ́ èyí tí wọ́n wá fi kàn gangan, tó fi kan Hushpuppi tẹ́ ẹ dáko ẹ̀, àti wípé ó ń gbé egbòogi olóró àti oríṣiríṣi àwọn ìbàjẹ́ míì, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, wọ́n sọ pé ilé ẹjọ́ míì tí ó ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ yẹn, adájọ́ míì ní ń gbọ́ yẹn. Adájọ́ tó wá gbẹ́jọ́ tòní gangan, ó sọ̀rọ̀, ó ní òun, ìyẹn adájọ́ Justice James Ọmọ́tọ̀sọ́, ó lóun fún ní bẹ́ẹ̀lì. Ó ní ṣùgbọ́n nǹkan kan tó jẹ́ condition fún tí ó fi lọ lé ni wípé àyàfi tí ilé ẹjọ́ kejì lórí ẹjọ́ míì tó tún jẹ́ tí wọ́n bá túlẹ̀ ló kù o, pé tí wọ́n bá túlẹ̀, yóò sì wà ńbẹ̀ náà ni o. Ṣùgbọ́n wọ́n sà ní even ìgbà tá a fi ń ròyìn lọ́wọ́ yìí, wọ́n ní wọn tí ì rí onídùúró o, pé gbogbo nǹkan tó yẹ ó kó lẹ̀, gbogbo àwọn onídùúró tó yẹ kó wá, wípé wọn tí ì rí pé o nígbà tí ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹjọ́ tí Abba Kyari ń jẹ́, ó ju ẹjọ́ ti NDLEA nìkan lọ. Bí ṣe ń jẹ́jọ́ yẹn ní tún jẹ́jọ́ wípé, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ oní cocaine? Ṣé ẹ gbàgbé gbogbo ẹ̀, bọ́wọ́ ṣe ti àwọn kan ní airport tí wọ́n dárúkọ ẹ̀, gbogbo bí wọ́n ṣe ṣe fídíò, bí ṣe ń gba dọ́là dọ́là nínú mọ́tò? Bẹ́ẹ̀ bá gbàgbé, mò ń rán yín létí ni. Ṣùgbọ́n lónìí, ẹjọ́ sì ṣe kíni, ó sì ń tẹ̀síwájú. Ṣùgbọ́n ilé ẹjọ́ tàbújá, ó ní kán ṣe kíni, kí wọ́n gba béèlì ẹ̀. Adájọ́ gan tó wá sọ̀rọ̀, ó tún tẹ̀síwájú, ó ní nǹkan kan tó fi gba Abba Kyari lọ́gàá, ó ní wípé ó lóun rí wípé ìgbà tí wọ́n fi fọ́ Kùjé prison nílùú Àbújá, ó ní Abba Kyari lórí ọ̀fẹ́ láti sá lọ, ó ní ṣùgbọ́n yàn láti má sá lọ àtàwọn èèyàn ẹ̀. Kódà àwọn àbúrò ẹ̀ méjì náà wà nínú àwọn tí wọ́n jọ sọ wípé kí wọ́n túlẹ̀ lónìí o, látàrí wípé wọ́n ní wọn ò declare property èyí tán ní. Tẹ bá wò ó, tẹ bá gbàgbé, oríṣiríṣi àwọn ilé ńláńlá, àwọn mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, àwọn èèyàn wá sọ wípé, ah, Ọlọ́pàá náà, ṣé ọlọ́pàá níbo lọ́lọ́pàá ti rí owó adúrú owó tí wọ́n fi ń kọ́lé dẹ̀ǹkẹ̀dẹ̀ǹkẹ̀ yìí? Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, Abba Kyari òun ló lórí àwọn IRT, ọ̀gá àwọn ọlọ́pàá tó jẹ́ pé ibi táwọn IRT bá wọ̀ láyé ìgbà yẹn, ẹ̀rù á bà wọ́n kíákíá náà ń fún nígbéga. Wọ́n l'Abba Kyari ó ń ṣiṣẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé ajínigbé èyí tán mú yìí ní ìlú Èkó, ṣe mọ̀ pé òun náà ló ṣokùnfà bí wọ́n ṣe mú un? Ṣùgbọ́n ajínigbé èyí tí wọ́n mú, gbogbo wọn sáà náà sáà ń fẹ̀sùn kàn pé ẹ bọ̀bọ̀ yìí ó lẹ́jọ́ jẹ́, ó ṣe kinní kan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ti dá dúró, wọ́n gbé lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ dájọ́ pé kí wọ́n gba béèlì ẹ̀. Ṣùgbọ́n ẹjọ́ ò tí ì tán, ẹjọ́ mi sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn kàn ti ń sọ, wọ́n ní ẹ ṣebí Abba Kyari ni, ṣebí kinní kan ni, pé yóò padà bọ̀ ń bẹ̀, yóò padà, wọ́n á padà fílẹ̀ náà ni. Ẹgbọ́n, ṣé wọ́n ò fílẹ̀? Ẹ má gbàgbé, òun nìkan kọ́ ló ń jẹ́jọ́ o, òun pẹ̀lú àwọn ọ̀sọ̀gbì ẹ̀ kan, wọ́n kóra wọn jọ. Ìkan ń bẹ nínú wọn tí ń jẹ́ Sunday Ubua, ìyẹn náà jẹ́ Assistant Commissioner of Police, ìyẹn wọ́n jọ ń jẹ́jọ́ ni. Bawa James, Assistant Superintendent of Police, wọ́n jọ ń jẹ́jọ́ ni. Simeon Agigba, wọ́n jọ ń jẹ́jọ́ ni, inspector nìyẹn. Bákan náà John Nuhu, wọ́n jọ ń jẹ́jọ́ ni. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ní wọ́n jọ pàdé àpòpọ̀, wọ́n jọ ń gba kọ́bẹ́, wọ́n jọ ń gbé ẹrù, wọ́n jọ ń gbé ọjà. Tẹ bá sì rí wọn gbà yẹn náà tó tọ́, ẹ máa ní ọlọ́pàá òwú yìí ṣe àṣé wọ́n lọ́gbọ́n tí wọ́n ń dá sí i. Ṣùgbọ́n ilé ẹjọ́ làbújá lónìí, wọ́n ní kí wọ́n gba béèlì wọn, ṣùgbọ́n conditional bail ni. Wọ́n ní àyàfi ẹjọ́ kejì èyí tó ń jẹ́ lọ́wọ́, ìtadájọ́ yẹn bá sọ ni ó ṣokùnfà bóyá yóò máa lọ àbí kò ní lọ. Ṣùgbọ́n tí adájọ́ James Ọmọ́tọ̀sọ́ tó ń sọ lónìí wípé àwọn ti ready pé kán gba béèlì ẹ̀, kókó 50 million, kó sì wé èèyàn méjì náà wá tí wọ́n dúró fún gẹ́gẹ́ bí onídùúró níye kan náà, àti kan nínú àwọn èèyàn yẹn ó gbọ́dọ̀ ní property nílùú Àbújá, ìyẹn property ńlá ni. Ṣùgbọ́n Justice Emeka Nwite òun ni ó tẹ̀síwájú nínú ẹjọ́ kejì èyí t'Abba Kyari tó ń jẹ́ lọ́wọ́. Ìtadájọ́ Emeka bá wá sọ, òun ni ó determine bóyá yóò máa lọ àbí ò ní máa lọ. Ẹ̀yin ìyẹn wa, mo ní mo wá fẹ́ yìnyín wa kí n fún yín update gẹ́gẹ́ bí ìlérí wa pé kétí yín ó mọ̀ di kójú yín ó sì mọ̀ fọ́ sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ yóò bá ti wá subscribe sórí ìkànnì wa, ẹ má gbàgbé ẹ subscribe Àràbà TV, kẹsì tán notification bell yín lẹ̀. Lórí Facebook, Àràbà TV, ẹ follow wa ń bẹ̀. Lórí TikTok, Àràbà TV, ẹ follow wa ń bẹ̀. Instagram àti Twitter, Àràbà TV náà ni, ẹ follow wa ń bẹ̀, kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tá à ń kó jọ, tá à ń mú wá fún wa lóòrèkóòrè. Ẹ ṣeun o tẹ́ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.